Mo ní, "So where is your own AB?" Ó ní Arárọ̀mí Òbù. Ibẹ̀ mo ti mọ̀ pé end of discussion ti dé. Ẹ bá mi sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, Olúwa ò ní dójú àdúrà tì mí lórúkọ Jésù. At this juncture, distinguished guests, ladies and gentlemen, before we have the intercessory prayers, it will be very, very unwise of me to have this privilege of meeting the Onirisha. This will be the second time, sir. The first time was at the Dome when you came for the governor's autobiography, and I was privileged to be the compere there. It's a
A kò lè dá dúró. A gbé ọ̀gá. Ọlọ́run tí a kò lè dá dúró. A gbé ọ̀gá. Ọlọ́run, Ọlọ́run tí a kò lè dá dúró. Ee, a gbé ọ̀gá. Ọlọ́run tí a kò lè dá dúró. A gbé ọ̀gá o. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá. Ó bà mí o. Ẹ̀rù Ọlọ́run Ẹ̀rù Ọlọ́run bà mí o.
bà mí.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀,
kò sẹ́dá tó lè dá dúró.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀,
kò sẹ́dá tó lè dá dúró.
Amen. We are going to be praying for our queen and this ministry. We are here today because the Lord has favored her. Because the Lord has favored this ministry. We will say to God and say, Father, keep this our queen, keep your daughter in your secret place. Lord, let her abide under the shadow of the Almighty. Can you open your mouth and begin to pray? Father, keep her, Lord, in your secret place. The Bible says that they that dwelleth in the secret place of the Most High, he said they shall abide. He said they shall abide under the shadow of the Almighty. Ẹ jẹ́ ká gbàdúrà wípé kí Ọlọ́run kó ṣídìí bo olórí. In the name of Jesus, I need you to open your mouth now and pray for the queen. I want you to pray. I want you to pray for NRAD ministry. The Lord, let this ministry continue to prosper in the name of Jesus. This is the seventh year which mark perfection. Everything concerning this ministry, Father, perfect it in the name of Jesus. Father, keep your daughter. Father, sustain your daughter. In Jesus' name we pray. The prayers are going to be very short. I have just three more prayer points. Secondly, we are going to pray and say, Lord, guide your daughter by your wisdom. He said, by the wisdom the king ruleth. He said, by the fear of the Lord they judgeth in the affairs of men. Let us pray that the queen, our prophetess, the founder of this ministry, that the fear of the Lord like never before, one of the seven spirits of the Lord, the fear of God, that it will rule her, it will guide her, it will direct her, it will order her steps. Can you open your mouth and begin to pray now? In the name of Jesus. Lord, we pray that your spirit, the spirit of the fear of God, the spirit of the fear of the Most High, shall guide every step that your daughter will take in the name of Jesus. In Jesus' name we pray. I need you to shout a louder amen. Come on, shout a louder amen. Thirdly, we are going to pray. Father, Bestow her with wisdom. Wisdom like never before. Make her wise in all her undertakings, in speech, in deed, in action. Father, fill her with your wisdom. Can you open your mouth and begin to pray? In the name of Jesus. I said it the other time that the reason why we are here today is because of the Queen. We are here to celebrate the hand of God in our life. Let us pray that the wisdom of the Lord will rest upon her. In the name of Jesus, that the Lord will make her even wiser than ever before. In the name of Jesus. In Jesus' name we pray. This is the last prayer point. I am praying as I'm directed. I'm led to intercede for the Queen, because the reason for our joy today is herself. The last prayer point, I want you to stretch forth your hand to our Queen. Can you stretch forth your hand? Àwọn tí inú wọn bá dùn. Àwọn tí inú wọn bá dùn, they will stretch forth their hand. You're going to say it to her. There is no other thing that has brought her forth to this position other than God. I can testify to that. I can testify to that. Because I knew her when all these pageantries were not there. I know that God is our source. I can testify to that. I want you to pray this prayer to her, that no matter what, she will not forget God. That no matter what, God will uphold her. That she will never forget God. Open your mouth and begin to pray. In the name of Jesus. Wípé olórí wa ò ní gbàgbé Ọlọ́run tó ń ṣe orísun rẹ̀, orísun ìpè rẹ̀. That she will not forget God, that she will not deny God, that she will not turn her back against God. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. Dear God, we thank you. Lord, we exalt you. We glorify you. We thank you for your daughter. We thank you for our prophetess. We thank you, oh God, for the kings that are here, because they decided to honor you. And you said you will honor they that honor you. We thank you because you will honor them. We thank you, oh God, for the life of the Queen, because your spirit will never depart from her, because your honor will never leave her. We prophesy to your life that as from today, you will be rising from glory to glory. In the name of Jesus, everything that the Queen lays her hands upon shall prosper. In the name of Jesus, we will continue to celebrate. We will continue to glorify God. And for you that you have been saying amen, I pray for you in the name that is above every other name, that you will not know any setback. In the name of Jesus, you will also be celebrated. We thank you, Lord. In Jesus' name we pray.
All right. Thank you. Thank you. Our prayers are answered in Jesus' name. All right, just before we share the benediction, any moment from now, any moment from now, Onirisha might have to take his leave. We can't take the entire kingdom away from Ife and bring them down to Akure. I want us to go back to the entire Ife kingdom is here. Before we share the benediction, we have a talented, anointed singer in the house that will not just be ministering, but entertaining us gospel-wise. It gives me great joy to make welcome for an amazing performance this evening, Sis Queen Sheba. Please, your hands together for Jesus Christ.
Praise the Lord. Can we be on our feet? Where we appreciate the Lord of Lords, the Almighty Father, the King of Kings. Let's be on our feet, please.
You are the pillar that holds my life. You are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. We can do better, please. You are the pillar that holds my life. You are the pillar that holds my life. Master Jesus.
You are the pillar that holds my life.
Master Jesus.
You are the pillar that holds my life.
Master Jesus. You are. Jésù mi ò bá yí padà. Ọlọ́pọ̀ ìbẹ̀rẹ̀ ọba mímọ́, Ọlọ́run ọba tiwa, Ọlọ́run tó fọba jẹ, tó wà lẹ́yìn ọba, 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 ìwọ la gbéga bàbá.
Jésù olóore o. Jésù olóore o. Mẹ̀sáyà olóore olóore. Ó kú nítorí mi o. Ó jìyà nítorí rẹ̀. Jésù olóore o. Ẹ wá bá wa gbọ́rọ̀ yìí ẹ. Ẹ wá bá wa gbọ́rọ̀ yìí o. Ó kú nítorí ọmọ aráyé o. Ọmọ aráyé o. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀. Ìròyìn ayọ̀, ìròyìn rere. Ìròyìn ayọ̀, ìròyìn rere. Orúkọ Jésù ló mórí mi wú o.
Mórí ẹ wú. Orúkọ Jésù. Sáré sọ pé bàjẹ́ ẹnu pé mi máa rí o bàbá ẹ̀.
Ẹbọ pé mi máa rí o bàbá.
Ọlọ́run tó ní ọpẹ́ lọ́dọ̀ Elédùmarè, ọba táyé rọ̀ bí agogo ni. Ó yá sọ pé gbàjẹ́ o, ẹbọ pé mi ò máa rí o bàbá.
Ẹbọ pé mi ò máa rí o bàbá.
Sọ pé Jehovah ẹ̀. Jehovah. Ó yá,
Heard the voice of the Lord and decided to yield unto God. The very first day that I met her, it was in school. I won't give too much of story, but I was about to discourage her because I had the story and I was like, why should a young lady drop out from school? But sighting her, I could still remember that night. I told her, I said, what I see is that the Lord has truly called you. And I have seen over the years, the 7 years has been eventful. Our marriage is not the only event. There has been so many events. God has never disappointed her. And God is not about to. Amen. Amen. I just need you to prepare your mind. She's not just a queen. She's a queen of the Most High. Amen. So as she made declaration to your life this afternoon, The God of heaven will bless you mightily in the name of Jesus. So I need you to get spiritual as I bring forward Her Majesty Queen Shilekunola Naomi Ogunwumi for the sermon and the impartation prayer. Her Majesty Queen Shilekunola Naomi.
Ọ̀run ti ṣílẹ̀kùn o. Ẹ̀mí mímọ́ láláṣẹ pé iṣẹ́. Ó dá ìkólọ padà. Ẹ bá mi dúpẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣí o. Ọ̀run ti ṣílẹ̀kùn o. Ẹ̀mí mímọ́ láláṣẹ ti ṣílẹ̀kùn o. Ẹ̀mí mímọ́ láláṣẹ pé iṣẹ́. Ọ̀run ti ṣí. Ọ̀run ti ṣílẹ̀kùn o. Ẹ̀mí mímọ́ láláṣẹ pé iṣẹ́. Ọba tó lè mú tálákà jókòó pẹ̀lú àwọn aládé o. Ẹni tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo máa ní. Àtàpàtúbú olódùn ọmọ rẹ̀. Wíwọ́ lulẹ̀ bí àtẹ ìlẹ̀kẹ̀. Kìnìún tí gbé kìnìún ayé mi. Ọmọ ọba ọ̀run. Ìwọ ló mú ìyá wa Naomi láti bí ẹrẹ̀. Jókòó pẹ̀lú àwọn aládé. We give you all the glory, Lord. We give you all the worship, Lord. We give you all the honor, Lord. We worship you, Lord. Ilẹ̀kùn yìí ti ṣí o. Hey, ọ̀run ti ṣí ilẹ̀kùn òre. Torí pé ẹ̀mí mímọ́ làlá. Ó dá ìkólọ padà.
I was expecting everybody to rise on their feet and just exalt his name because he is God. A covenant keeping God. Atọ́ba tẹ́lẹ̀ tẹ́nìkan ò fi jọba. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa. Pápánjọ́ ìgbẹ́ òsìrún. Kìnìún ẹ̀yà Júdà. Ọlọ́run májẹ̀mú ìpè. Ọlá. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Mo ní Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Alápálá tó solé ayé gbogbo ró. Ayérayé nínú àwọn ọ̀run. Kìkìdá ògo ni. Ọlá nínú ọlá. Ọlá ńlá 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 lẹ́wọ̀ láṣọ o bàbá. Daddy will bless your name. Sọ pé èmi lẹ̀rí rẹ̀. Èmi lẹ̀rí rẹ̀ o. Èmi lẹ̀rí rẹ̀ Jésù. Alágbára ńlá ni ọ́. Èmi lẹ̀rí rẹ̀. Ọwọ́. Èmi lẹ̀rí rẹ̀. Ọlọ́run ìpè. Èmi lẹ̀rí rẹ̀. Alágbára ńlá ló jẹ́. Ẹ bá mi fóúnjẹ tó ń jẹ yẹn sílẹ̀. Kọ́kọ́ máa sọ wípé èmi lẹ̀rí rẹ̀. Èmi lẹ̀rí rẹ̀. Bàbá, èmi lẹ̀rí rẹ̀ Jésù. Alágbára ńlá ni ọ́. Èmi lẹ̀rí rẹ̀. Èmi lẹ̀rí rẹ̀. Ó lè jọ. Èmi lẹ̀rí rẹ̀ Jésù. Alágbára ńlá ni ọ́. Èmi lẹ̀rí rẹ̀. Èmi lẹ̀rí rẹ̀ o. Èmi lẹ̀rí rẹ̀ Jésù. Alágbára ńlá ni ọ́. Èmi lẹ̀rí rẹ̀. Èmi lẹ̀rí rẹ̀. Mímọ́. Èmi lẹ̀rí rẹ̀ Jésù. Alágbára ńlá ni ọ́. Èmi lẹ̀rí rẹ̀ Jésù. Alágbára ńlá ni ọ́. Èmi lẹ̀rí rẹ̀. Ó yá, pàtẹ́wọ́ ayérayé. Ńlá ni ọ́. Ó yá, ọwọ́ máa wọ́.
Be seated in the presence of the Most High God. Amen. I have exalted the King of Kings. I have exalted the Lord of Lords. I have greeted first the covenant of my calling. Ẹni tó wo ọmọ kékeré mi, tó dẹ̀ dá mi lọ́lá ìfàmì òróró yàn, tó dá mi lọ́lá ìpè. I have exalted him. There is no me without him. And I'm super excited to be here in the same place, this same venue, to celebrate God, to celebrate his perfection over my life. Put your hands together if you are excited. And I have the honor, praise the Lord. I am going to speak the word of God into your life. I'm going to share a few things with you this evening, very briefly. But before then, I have the honor, praise the Lord, to introduce to you. I know you have seen him. I know you have heard about him. I know you have heard. Praise the Lord. I know you have heard about us. If you have an idea of what I am saying, wave your hands. Juwọ́ ẹ̀ dáadáa now. Ẹ juwọ́ yín dáadáa now. You have an idea. Ó yẹ kẹ́ máa fi jára sí tó bá yé yín. Praise the Lord. Praise the living Jesus. You know, it's a beautiful thing. It's a wonderful thing. And I'm very, very happy. Inú mi dùn. Ẹ jẹ́ kí n sọ Yorùbá. Praise the Lord. Torí mo fẹ́ fi ọkọ mi hàn. Mo fẹ́ fi bàbá mi hàn. My sweetheart. Very dear. Very, very dear. The most handsome man in the universe. The tallest among men. The sweetest among them. The one who has the key to my heart. The only one who has made Naomi smile effortlessly. I want to celebrate him and introduce him. Ṣé ẹni porúkọ yẹn ṣì ń kọ́ pásítọ̀ lẹ́nu, wọ́n ní Ògúnwùmí. Praise the Lord. I want to introduce the one and only in Africa and in the whole world, the one and only supreme husband of your prophetess, Ọba Ọọ̀ni. He is the only Ọọ̀ni in the whole universe. Ọba Ọọ̀ni. Ẹ máa pàtẹ́wọ́ náà. Adéyẹyè. Àkàndé Sílẹ̀kùnọlá. Àkàndé Naomi. Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ọ̀jájá the second. Ẹ pàtẹ́wọ́, ẹ máa bá mi kí kábíyèsí. Mo ní ẹ máa bá mi kí kábíyèsí. Ó yẹ ẹ máa kí kábíyèsí. His Imperial Majesty. Celebrate him. Celebrate him. Aṣojú Ọlọ́run ni wọ́n. Ẹni bí ọkàn Ọlọ́run ni wọ́n. Ọkọ mi ni wọ́n. Mi ò gbúdọ̀ lọ́rọ́ máa kọ́ba. Ṣé ẹ gbọ́ mi lọ́wọ́lọ́wọ́? We want to go ahead and do it in the Yoruba way, in the cultural way. I want to celebrate my husband. Kábíyèsí. Bá a ṣe máa ń ṣe láàfin Ọ̀ọ̀ni nìyẹn. God bless you. God bless you. Ẹ tí ẹ lè kúnlẹ̀, gbogbo yín dìde. Ẹ dẹ̀ máa ṣe mọ́mì wá ní Olúwa. God bless you. Thank you. Thank you. And I also have the honor. Ó ti rẹ̀ yín. It's not easy. You are new. Ó jẹ́ tuntun sí yín àbí? Àsọtẹ́lẹ̀ ló wá sí ìmúṣẹ. Tó bá yẹ kó yí ẹni, wàá sọ pé bẹ́ẹ̀ ni. Mo ní àsọtẹ́lẹ̀ ló wá sí ìmúṣẹ. And I want to also honor and celebrate. You know, there's a lot of people, my husband's people, my people, àwọn èèyàn mi. Ẹ mọ̀ pé mo ti dára Ilé Ifẹ̀. Ẹ ti rákùn lọ́wọ́, ẹ ti rí lọ́rùn. Tá a bá tún káṣọ sókè, ó ń bẹ lẹ́sẹ̀. Olúwa tó dá mi lọ́lá dẹ̀yìn náà lọ́lá o. Amen.
To celebrate all the chiefs that came. Gbogbo àwọn èèyàn mi tó wá láti Ilé Ifẹ̀, àwọn ìyá mi, àwọn àna mi, olórí àgbà láti Ilé Ifẹ̀, every one of you, all the chiefs, thank you for joining me. God bless you. And I have one person here, landlord ni wọ́n. Ẹ máa dáhùn. Gbogbo ẹ̀yin alákùrẹ́ tó wà níbí, gbogbo ẹ̀yin ará Àkúrẹ́, ẹ dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ ni pé kò yé yín. If you are from Akure here, why don't you just stand up? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ á yẹ wọn sí. For the past 7 years náà tí ń tì í bọ̀, wọ́n fàyè gbà wá, wọn ò ní kí vessel wa má rìn, wọn ò ní kó má sinmi. I want you to celebrate the day. That's why I did what? Náà dẹ̀ kó ilé wá. Praise the Lord. Tó yẹ kẹ́ tí ìsáré rí mi bẹ́yẹn. Tó bá jẹ́ yìí náà ṣe máa yọjú. Ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́. I am supposed to be somewhere in the moon taking honey. God bless you. But I decided to come here and bless you. Ó yẹ kí inú yín dùn ni. But I will celebrate before I go my parents, the ones who gave birth to this gift to mankind. And I celebrate all my uncles and my aunties and my wives, every one of you. You know I love you. But I want to celebrate my parents níwájú Jésù. Praise the Lord. A kàn án mọ́gi. A ṣe kí ni? Yes. The things that we went through in. I'm going to read Isaiah 45 from verse 1. It said, "Thus saith the Lord to his anointed, to Cyrus, whose right hand have I holden, to subdue nations before him. And I will loose the loins of kings." Have you ever seen this many crowns before? Ẹ sọ̀rọ̀ now. Has it done it or not? It says to open before him the two lift gates, and the gates shall not be shut. Ẹ máa gbọ́, ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run sì ti rọ̀jò rere. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkólọ padà. Ẹ bá mi dúpẹ́. Ó lè sọ̀rọ̀. Ọ̀run sì ti rọ̀jò rere. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkólọ padà. Ẹ bá mi dúpẹ́.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Ilẹ̀kùn tó ṣí tí ó lè tì.
Ọ̀run sì ti rọ̀jò rere. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkólọ padà.
Ẹ bá mi dúpẹ́.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
You are not saying something.
Ọ̀run sì ti rọ̀jò rere. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkólọ padà.
Amen. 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 It says, "And the gates shall not be shut." Praise the Lord.
Hallelujah.
Maybe God has blessed you and you are afraid that the blessing will not be permanent. I have a word for you this evening. It shall be. So there, surname thee, though thou hast not known me. Praise the Lord. Orúkọ tí èèyàn bá máa jẹ́ láyé, Ọlọ́run ti sọ o. Am I talking to you? Orúkọ tó máa jẹ́ láyé, Ọlọ́run ti ṣe kí ni? Ó ti fún ẹ wá látọ̀run. It says that they may know from the rising of the sun and from the west that there is none beside me. He says, "I am the Lord and there is none else. I form the light and create the darkness." Praise the Lord. He said, "I did what? And I create the darkness." So the darkness we experienced last December was because of this light. It says, "Woe unto him that striveth with his maker, let the potsherds strive with the potsherds of the earth. Shall the clay say to him that fashioneth it, What makest thou, or thy work? It hath no hands. Woe unto him that saith unto his father, What begettest thou? Or to the woman, What hast thou brought forth? Thus saith the Lord, the Holy One of Israel and his Maker. Ask me of things to come concerning my sons and concerning the works of my hands. Command ye me, I have made the earth and created man upon it."
And the merchandise of Ethiopia and of the Sabeans, men of stature, shall come over unto thee, and they shall be thine. Say amen. Say amen. Ẹ̀ẹ́dẹ̀ kó ire mọ́ra. Are you still dreaming? Say amen. Say amen. Kì í ṣe àwọn small men, no, little men. I'm not talking about smellos. You know, I used to tell you in prayer meeting. Tí kíún bá yọ sí ẹ, wàá bí kíún. Praise the Lord. Am I talking to you? Wàá kàn bí kíún sílẹ̀ ni. So you are going to say that men of stature will come unto me. In the name of Jesus. It says, shall come over unto thee and they shall be thine. It says, they shall come after thee. It says, in chains they shall come over and they shall fall down unto thee. They shall make supplication unto thee, saying, surely God is in thee, and there is none else. There is no other God. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ó ní kò sọ́ba bí rẹ̀. Kò sọ́ba bí rẹ̀. Nínú gbogbo alágbára láyé. Kò sọ́ba bí rẹ̀. Olúwa. Kò sọ ẹ̀dá bí rẹ̀. Oníbú ọ̀rẹ́ ò bàbá. Kò sẹ́dá bí rẹ̀. Nínú alágbára. Kò sẹ́dá bí rẹ̀. If you desire to have the touch of God this evening, mo mọ̀ pé oróúnjẹ ò dẹ̀ rárí yálẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó o nawọ́ ẹ sókè kí gbogbo ojú kí ó wà ní dídì lọ́wọ́lọ́wọ́. Torí bí a ti dé kòríta tí ènìyàn ti máa ń rí àánú gbà, ayérayé fẹ́ ṣe ó ńlá. Ọlọ́run mẹ́ta lọ́kan, àìlè yí padà. Igi maliki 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 sẹ́rí àkàlẹ́ kàkàlíkì sábà paróbi. I want you to lift up your hands to God. I'm not asking you to stand up. I'm just asking you to lift up your hands. Ìwọ tó o bá gbàgbọ́ wípé ọ̀rọ̀ ń sọ̀kalẹ̀. Ìwọ tó o gbàgbọ́ nínú Ọlọ́run ìpè. The Lord who has made it possible for us to celebrate 7 years. Ọlọ́run kò sẹ́dá bí rẹ̀. Kò sẹ́dá bí rẹ̀. Nínú gbogbo alágbára láyé. Kò sẹ́dá bí rẹ̀, Olúwa. Kò sẹ́dá bí rẹ̀. Arúgbó gbà ní arúgbó ọjọ́ Ọlọ́run náà mi. Ọlọ́run tó sílẹ̀kùn ọlá. Olúwa nínú gbogbo alágbára láyé. Kò sẹ́dá bí rẹ̀, Olúwa. Nínú gbogbo alágbára láyé. Kò sẹ́dá bí rẹ̀, Olúwa. Máa juwọ́lẹ̀ sí Jésù. Alpha, Omega, Bàbá Alpha, sọ bẹ́ẹ̀. Omega, Tó pọ̀ nínú ọlá àti agbára. Hey, àní sọ̀ kalẹ̀ wá o, ọba aládé wúrà, sọ bẹ́ẹ̀. Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. I see the Lord blessing the barren with children. Tó o bá gbàgbọ́ ni kó o ṣàmì. Because I see that woman, you are going home with a child. O lè má gbàgbọ́ o, ṣùgbọ́n kò ní fi í ṣe. Because it's the day of blessing and there has to be perfection in your life. Olúwa ní ẹnìkan wà níbí yìí tó ti ń ṣe àṣetì tẹ́lẹ̀. And they have told you that it's impossible, kò ṣeé ṣe mọ́. But if I be a woman of God today, in the next 7 days, ohun tí wọ́n ní wọ́n ti tilẹ̀kùn mọ́ yẹn, àṣẹ tó yí òkúta kúrò lórí ibojì Jésù. Nígbà tí wọ́n gba àwọn ọmọlẹ́yìn tí wọ́n ti kásẹ̀ tí wọ́n lọ, nítorí tí a ti gbé ọ̀gá wọn sí. Ṣùgbọ́n agbára tó yí òkúta yẹn kúrò kí Jésù lè jáde kúrò nínú ibojì, ó ń bẹ láàrin wa ní wákàtí yìí. Agbára yẹn ló ń pè sọ̀kalẹ̀ yẹn. Every impossibility in your life, you will say it that the prophet has said so. Mo wá sọ ọ́ báyìí lẹ́ẹ̀kan sí wípé agbára tó sọ̀kalẹ̀ ní wákàtí yìí, bí èyí tó sọ̀kalẹ̀ ní ọjọ́ Pentikọ́sì, gbogbo àwọn òkúta ìdènà wọ̀nyẹn ayé kúrò. In the name of Jesus. Ọ̀rẹ́ mi ṣe ṣàmì dáadáa. Ó yá, sọ kalẹ̀ wá o. Ó yá, sọ kalẹ̀ wá o. I hear this in my spirit again. It's a day of prophecy. There is somebody here. Èèyàn kan wà lọ hospital. Ó dẹ̀ ti fẹ́ kú o. Ṣùgbọ́n agbára tó jí Jésù Kristi dìde, tó ní kó jáde kúrò nínú ipò òkú, èyí tó jí Lásárù, ó kọjá lọ sí ibi tí ẹni yẹn wà. You will say it. Wàá ní wọ́n sọ bẹ́ẹ̀, tó bá máa fi débẹ̀, ohùn á ti yí padà. Kò lè sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n a dá ohùn padà sí lẹ́nu. In the name of Jesus. A fìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́.
Àfìpìlẹ̀ lélẹ̀ lórí
òdodo. A fìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. A fìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀. A fìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. A fìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Do you know what you are telling the angels of God who are right here in our midst? Ó sọ fún wọn wípé kí wọ́n fi ayọ̀ bùkún fún ẹni. Mo ní àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ẹ̀yọ̀ Séráfù ẹ̀yọ̀. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ó yá, máa mì sọ́tún, ó yá, máa mì sósì. Èé, àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Sọ bẹ́ẹ̀. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Èé, àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Listen to me, there is a contract somebody did here. Gbogbo bó ṣe yẹ kó o ṣe ló ṣe ṣe. But they said they won't give it to you. Wọ́n ní o ò ní rí owó iṣẹ́ yẹn gbà. If I be a woman of God today, I prophesy. Today is Saturday. It's going to be one day in the next couple of days, in 2 days' time. Wọ́n á pè é.
Amen.
Ó lè sọ̀rọ̀, mo ní wọ́n á pè é. Mo ní wọ́n máa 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 pè é. You know, I don't have time to start asking you to come out one by one. I don't have the time to start asking you to come out.
But I'm just going to do what God is asking me to do. There is a woman in green dress. Come forward. Hey, mo ní àfikún lélẹ̀ lórí òtítọ́. Àfikún lélẹ̀ lórí òdodo.
Àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́.
Sọ bẹ́ẹ̀.
Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Àfikún lélẹ̀ lórí
òtítọ́.
Ẹ gbé orí yín sókè. Ká sì gbé yín sókè.
Lélẹ̀ lórí òdodo.
One, two, three. Let the power of the Holy Ghost go. God, begin to work on her. Begin to work on her. Begin to work on her. In the name of Jesus. Oh yeah, oh yeah,
Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Mo wólẹ̀ fún ọmọjúbà rẹ̀ ayérayé o, àpáta ayérayé. Àpáta ayérayé, alábẹ́ inú àásásí. That's what I am saying, Lord. Go ahead and do that work. Parí iṣẹ́ yẹn torí kò sí àṣetì. Torí kò sí àṣe. In the mighty name of Jesus. Ó yẹ sọ wípé ìyìn yẹn Mẹ́sàáyà. I'm about to round up. Ọlọ́run náà mi lè ṣe àdúrà. Hey! Oh, yeah. God. Ó jọba mọ́tò tí wọ́n ní kó fi l'accident yẹn, ọwọ́ Ọlọ́run kàn án ní wákàtí. Mo ní Olúwa jọba lórí ayé gbogbo. Hey! Agbára ńlá ló wọ̀ bí aṣọ. Olúwa tóbi, ó tóbi yéye. Hey! Agbára ńlá ló wọ̀ bí aṣọ. We cancel it in the name of Jesus. Amen. Amen. Every power that wants to deliver you before your time. Àwọn ọ̀run jà ní ẹgbàá báyìí. In the name of Jesus. You are all blessed in Jesus' name.
Amen.
Together we'll celebrate 10 years. We'll celebrate. Oh yes, Olúwa, ó gbé ọ̀gá o, àwọn ọ̀run bá mi yìn ọ́ pé ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ pé ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ pé ṣé bàbá mi. Àwọn ọ̀run bá mi yìn ọ́ pé ṣé. Mi ò tí ì rí yín.
Sọ bẹ́ẹ̀.
Olúwa, ó gbé ọ̀gá o. Olúwa, ó gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yọ̀ o. Pé ṣe. Àwọn ọ̀run bá mi yọ̀ o. Pé ṣe.
Bàbá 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 lókè. Ẹ jẹ́ kó máa lọ. Eze, eze. Ẹ máa gbọ́. Kò tẹ̀síwájú. Ẹ jẹ́ kó wáyé pátá nítorí Yèyélúwà. Ẹ wá sọ wípé "Ah, ijó kí n bàjẹ́ fún bàbá." Olórí ayé. Sákìrì bàkìrì. Ọba tó lórí aláìsàn wọn ṣe. Ijó kí n bàjẹ́ fún bàbá. Ọyá ní tí mo. The Lord is good. Yeah, the Lord is good. The Lord is good. Everything
My
God is good. Ẹ jẹ́ kó wálé pátápátá. Èyí dẹ̀ ni new dimension orin tèmi o. Mo lè fi bọ́sùn sí kan tún kọ́ o. Yèyé Lúwa. Mo lè fi bọ́sùn sí kan tún o. Ah, ẹ̀yin tèmi ṣe ń gbádùn mi dáadáa. Ah, ẹ̀yin tèmi ṣe ń mẹ́rin sí dáadáa. Ọlọ́run máa padà ilé. Ọlọ́pẹ́ ìṣọ̀pẹ́. Ẹ jọ̀ọ́ ẹ máa gbọ́. Tó ti lámì fásán. Yèyé Olúwa ló sọ bẹ́ẹ̀. Ó sọ wípé tó ti lámì fásán. Olúwa o. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn fúkẹ́fúkẹ́.
Jésù bá lè ṣe ohun tí mò ń fẹ́. Mo fẹ́ lọ kí kábíyèsí. Ẹ máa gbọ́. Kábíyèsí nìkan ni mo fẹ́ kí. Ọba tó ń pàṣẹ fáwọn ọba. Ọba mi o. Níjọ́ tí mo kọ́kọ́ mọ kábíyèsí, Crying Woman Foundation. Wọ́n fún mi ní hall lọ́fẹ̀ẹ́. Gbogbo tá a ṣe ọ̀fẹ́ ni. Mẹ́mọ́ mọ́mọ́ o. Wípé ni Ọlọ́run rán sí mi rèé. Ògúnwùsì. Ọba tó ń pọba rán níṣẹ́ tí bá wá ti sọ wípé ọba o, ọba o, ọba o, ọba o, ọba o, ọba o. Kábíyèsí, ilé ni mo wà o, ilé ni mo wà o, ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù.
Akiri ṣoore, aṣọ́rẹ́ kiri ò bàbá máa kú iṣẹ́ o.
Kábíyèsí o, Ọ̀nìrìṣà tí mo kọ́kọ́ rí, ságìrì làgìrì. Kábíyèsí, ọ̀làgìrì kàkàkà o. Olórí ayé tó torí aláìsùnwọ̀n ṣe. Òyìnbó tó wọlé ikú ti ìpìlẹ̀. Kábíyèsí, ilé ni mo wà, ilé ni mo wà, ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù. Ah, aṣọ́rẹ́ kiri ò bàbá máa kú iṣẹ́ o. Jẹ́ kó wáyé pátápátá. Ẹ máa sọ wípé ọkọ̀ Naomi. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀. Orí adé. Ògúnwùsì. Ọkọ̀ Naomi. Olówó orí o. Ọkọ̀ Naomi. Ọkọ̀ Naomi. Ọkọ̀ Naomi. Ẹ jẹ́ kó wálé pátápátá. Ṣe ṣá mọ̀ wípé kábíyèsí, Kóòkì ní kábíyèsí, Naomi jẹ́ Fanta. Kóòkì àti Fanta tí wọ́n bá wá mix ẹ̀ pọ̀ kí lá fún wa? That is how your home will be. Tí bá sọ pé ọ̀dà náà sukusuku sábàdìbò. Ẹjọ́ fọ́tò Naomi. Kábíyèsí tọ́jú kábíyèsí. Ẹjọ́ fọ́tò Naomi. Kábíyèsí ẹ ti gòkè gógóró.
Olúwa ló gbé ìgbà.
Kábíyèsí ẹ ti gòkè gógóró.
Olúwa ló gbé ọ̀gá.
Lọ́lá Olúwa ẹ ò ní rè rẹ̀ o.
Ẹ ti gòkè gógóró.
Olúwa ló gbé ọ̀gá. Sùkùsùkù sábàdébò. Sùkùsùkù sábàdébò. Ọ̀yá kẹbẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ọ̀yá kẹjíjó Jésù. Ee, àwa ò mọ̀ o. Ọkọ̀ Naomi ló sọ pé kí n sọ bẹ́ẹ̀. Ẹ bá mi tọ́jú ẹ̀ Olújésì tí mo kọ́kọ́ rí bàbá mi dáadáa. Lórúkọ Jésù òkè òkè ló máa lọ. Olújésì mi o. Ah, ó ti gòkè gógóró.
Olúwa ló gbé ọ̀gá.
Bàbá bàbá ta ló sọ? Bàbá bàbá ta ló sọ? Ẹ jọ̀ọ́, ta ló sọ pé kò sí jọmọ́? Ta ló sọ pé kò sí jọmọ́? Ẹ ìjọba ẹsẹ̀ bọ́bọ́. Ìjọba ẹsẹ̀ bọ́bọ́. Ẹ ọ̀dà lè wí ẹlẹ́bẹ̀rẹ̀ kẹjọ. Ó lè wí ẹlẹ́dìdẹ kẹjọ. Kò sóhun tó ṣe tí kì í rọ̀ o.
Ìgbà dára mọ́rọ́lẹ́ o.
Kò sóhun tó lè tí kì í rọ̀ o. Lọ́lọ́lọ́.
I know that many of us are blessed already with that wonderful, wonderful impartation. And I know that blessings shall be permanent in the name of Jesus Christ.
Lẹ́ẹ̀kan sí, gbogbo orí adé tó wà níkàlẹ̀ pátápátá la kí, gbogbo ọrùn lẹ̀kẹ̀ pátápátá la kí. Adé á pẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ á dókínní. Ọ̀ọ̀nìrìṣà, mo ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Déjì ìlú Àkúrẹ́, a ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ah, landlord wa nìyẹn. At this juncture, distinguished guests, ladies and gentlemen, we know that one of us might have a testimony. It's been 7 years of God's perfection. 7 years. 7 wonderful years. 7 awesome years. We know that maybe we'll just give an opportunity to one or two persons to step forward and share God's goodness story over his or her life. If you are that person, can we see your hand, please? A testimony. You have a testimony. Please step forward. We have one. Do we have another person? Do we have another person? A testimony. Something God has done for you since you joined this ministry. Something God has done for you since you joined this ministry. Would like you to raise your hands. Don't be shy. Don't be shy to share your testimonies. Do we have any in the house? Do we have any in the house, please? Okay, ma, please step forward. Let's have your testimony quickly. Ẹ ṣeun, mama. Ẹ ṣeun.
Praise the Lord. I'm not part of this ministry, but I just want to give testimony, good things that God had done in my life. One, sometimes in 1998, or rather,
It's not it, it, it was never that prophecy. And this year, by the grace of God, that prophecy that she saw world recognition came to pass this last week. The most precious king in Ile-Ife. Let me tell you, it pays to be a good child. Ó dáa kọ́mọ dáa, ó dáa kọ́mọ gbọ́ràn, ó dáa kọ́mọ kó níwà rere. Ọmọ dáadáa ni wòlíì wa o. Ẹ̀hẹ́n, ọmọ dáadáa, Ọlọ́run á ṣẹ̀yìn náà ní dáadáa o. Ẹ bá mi yin Olúwa lógo. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore.